Ẹ̀hẹ́n, gbogbo mo fẹ́ dirú digba dìlú mọ̀ọ́ká jẹ́yàn àtàtà tẹ̀ǹtà ń yẹ sí tẹ̀ǹtọ́ yàyà nípasẹ̀ iṣẹ́ eré orí ìtàgé. Ẹ wá tẹ́tílẹ́kọ̀, ọ̀nà àbáyọ kan ṣoṣo tí mo mọ̀ rèé: The Fowóṣeré Film School, ilé ìwé kan àrà ọ̀tọ̀ tí wọ́n pèrè gèdè fígbọ̀n ọ̀rọ̀ jẹ́ka níbi kákọ́ni láti lè máa jẹ́ ṣàmú kábà lè máa ṣẹnu ṣámṣám nípa àwọn iṣẹ́ eré orí ìtàgé, tíátà, bíi acting, directing àtàwọn iṣẹ́ ọlọ́pọlọ mìíràn, cinematography and camera, script writing and storytelling, cinematic lightning, sound setup, recording, steadicam and composition, basic to advanced video editing, cinematic makeup àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun ògùn pa wọn kì í fàkókò ẹni ṣòfò. Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì, níṣẹ́ ni wọ́n ṣiṣẹ́ 24/7. Ìwọ náà tètè yára wá darapọ̀. The Fowóṣeré Film School wà ní Makoni Hotel, Ológun Ẹ̀rú, nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn lórí WhatsApp pẹ̀lú tẹlifọ̀n 08032351981. The Fowóṣeré Film School, àgbà ọ̀jẹ̀ níbi kákọ́ni nípa àwọn iṣẹ́ eré orí ìtàgé.